Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Jìgbìnì bí àtẹlẹ̀kẹ̀, àlàkọ́ máa pààrà, òtítì àrìnkílẹ̀mì, igbákejì òòṣà, kábíyèsí o, long life to you. Fún yín dà, fún yín dà, fún mi kábíyèsí. Ẹ jẹ́ kí n sáré fún yín. Fóònù ti kún ẹ bá mú ẹ bá mú. Ṣé kò lè ṣe? Ṣẹ́ẹ̀kì àbí kò ní ìdí ẹ̀kan? Mercy dà. Mercy. Princess Tóyìn Kọ́ládé. Ìyálájé Oòduà. Ìyálájé Oòduà. Princess Tóyìn Kọ́ládé. We celebrate with our father, His Imperial Majesty, Ọba Adéyẹyè, Ẹnìtàn Ògúnwùsì, Àlàkọ́ ọmọ àpáàrà, jìgbìnì bí àtẹlẹ̀kẹ̀. Oppression tonight, I sight you, ladies and gentlemen. All Ife Oye celebrate with you. All Ile Oòduà celebrate with you. All Prince and Princess Entertainment celebrate with you. Ọ̀túnba celebrate with you. We appreciate God for giving you a peaceful life in Ile Oòduà. May you live long on your throne, Father.
For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And for he's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! And so say all of us. Hooray!
Good fellow. And so sing all of us. Kábíyèsí, happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Kábíyèsí, a ní oore. Very many, many happy returns.
Ẹ káàárọ̀ o gbogbo ilé. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìní jẹ́, òun la ṣe kọ́kọ́ gbọ́ ìró ayọ̀ wọnú ọdún tuntun tí kábíyèsí bàbá wa, ọkọ mi olówó orí Sílẹ̀kùnọlá, Àkàndé mi àtàtà, Ọọ̀ni Adádé owó rẹ mú. Mo ní ká kàn san nínú oore kékeré tí bàbá ṣe fún gbogbo wa náà ni. So orin tí máa ń kọ fún Ọlọ́run tó dá mi wáyé tó fi yín ta mí lọ́rẹ, òun ni mo máa kọ fún yín. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀
Síbẹ̀ wọ́n ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
gbèsè ọpẹ́ mi pọ̀, mi ẹ ṣe tìtàdé ní káwò.
Mi pọ̀, mi ò lè sọ tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, wọ́n ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Ọkọ mi, olówó orí mi, ṣebí wọ́n lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀ wa. Kábíyèsí, ọkọ mi o, olówó orí mi, ṣebí wọ́n lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀. Husband of my youth, ọkọ mi, kábíyèsí, olówó orí mi, ṣebẹ́yìn lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀ wa. Ọkọ mi, ọkọ mi o, olówó orí mi, ṣebí wọ́n lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀ wa. Ọkọ mi, olówó orí mi, ṣebí wọ́n lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀ wa. Ọkọ wa, ọkọ mi, olówó orí mi, ṣebí wọ́n lọ́kọ mi. Bàbá Tadé ní káwọ́, dádì mi, olówó orí mi, baálé mi, ṣèbẹ́yìn lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀ wa. Ọkọ náà mi, ọkọ mi o, olówó orí ọ̀nìrìṣà láti pín ilẹ̀ṣẹ̀ wa. Ṣebí wọ́n lọ́kọ mi láti pín ilẹ̀ṣẹ̀. God bless you, Kábíyèsí. A round of applause for Kábíyèsí.
Ladies and gentlemen, from wherever you're watching all over the world, we are here live at the Royal Court of Ife for the birthday of our father, the Imperial Majesty, Ooni Adeyeye Enitan Ogunwusi. Over to you, Imperial Crown. Live for the birthday of Imperial Majesty Ooni Adeyeye Enitan Ogunwusi. Live here, we're here celebrating our king, our father.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.